Ìgbà méjì ló wà nínú ayé ẹ̀dá. The time to be born and the time to die.
Ká jágbà, ká pààyàn, that is all we do.
Hard currency.
Fọkàn ara ẹ̀ balẹ̀. Ìtí ọ̀gẹ̀dẹ̀ ni kò tó nǹkan tá a máa yàdá sí i.
Gbogbo means ní kẹ́ lò láti track wọn down.
Would you dance if I asked you to
Mi ò love ọkùnrin kankan báyìí rí.
Would you
Nìkan ni mo love báyìí.
Ewu àkọ́ tí ò jọra wọn, ẹ má jẹ́ ká fi wéra wọn. Ṣáàdì àti Túndé ò papọ̀.
O sure pẹ̀lú nǹkan tó sọ yẹn?
Mo wà very very sure.
It's either you leave it or you take it.
Tí lady yẹn bá lọ pull trigger, tí bullet báyìí, ó kú nìyẹn mẹ́. Ṣé o mọ̀ pé ojú ogun la wà ní? Ẹni tó bá yára báyìí lóògùn gbè.
Ẹ fàmí àwọn kan.
You shoot, I shoot, we both go down. Especially you that pull the trigger.
Ṣé ìwé kíkà òun kọ́ ló ṣe kókó, owó kíkà ló ṣe pàtàkì.
Tí n bá mọ̀ pé nítorí mọ́mísí ẹ̀ ló fi ń sunkún ni, mi ò bá máa rọ̀ ẹ́ lẹ́kùn.
Ẹ ǹjẹ́ mo ti sọ fún ẹ rí pé tẹ́yìn bá tiẹ̀ lọ, mo máa ń ná SP lẹ́yìn yín?
Kí ló ń jẹ́ SP?
Padà fún ẹ, spiritual expenses.
Ṣé wo gbọ́ bí Sunny Adé ṣe kọrin ni? Ó ní má jẹ mọ́ oyo. Aláta súẹ́súẹ́.
Hey, wonders shall never end.
Ìwọ mú gbónúlé.
Ẹ ó mú gbó. Hello, sir.
Pẹ̀lẹ́.
Ẹ?
Àwọn wo nìyẹn?
Ṣé rí Raymond tẹ̀ ń wò yìí, bàbá yìí lówó ju Karuna lọ. In fact, àwọn náà wà next sí Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ní Chevron. Business associate Dangote dẹ̀ tún ni wọ́n.
Here is a check of 17 million naira. It's nice doing business with you.
My pleasure.
Àtàrí àjànàkú ni ẹ́.
Kò ń ṣe ẹrù ọmọdé rárá.
I fall in love easily and they deal with me easily.
Mo fò nìyẹn. Tó bá ti máa parọ́ fún everybody, ṣé ipò parọ́ fún mi?
What are your plans for my daughter?
Wo kò possible, máa divorce ẹ ni.
A máa ní láti shift wedding wa.
What? Àṣírí ẹ̀ ti tú, àti wá rí fún ìwọ ẹ báyìí níta.
My life is not normal again.
Breeze don blow.
Gbogbo ìgbésí ayé mi ti dàrú.
Bàdó.
Demilade, ó ṣeé ṣe kí n kọ́ ẹ lọ́mọ.
Ajá ẹ! Mo fẹ́ padà síbi ẹbí ẹ.
Tí ẹ dúró náà, ọkọ ẹ àkọ́bí Dangote nǹkan, ṣàlàáfíà ló wà, ṣé kò sí ọ̀nà?
Tó bá gbọ́ nǹkan tí mo ṣe, that's gonna be the end of this marriage. I know.
My advice ẹ kó má gbéná wojú ẹkùn rárá tó bá fẹ́ fẹ̀jẹ̀wẹ̀.
Mọ́mì mi ni dáàbì mi ni.
Ìyàwó mi lélẹ̀. Mọ́mì. Ah.
Orúkọ tèmi ni Àdùfẹ́ Isla, ọmọ tí ó common.
Wo àdúrà tó yẹ kí n ṣe gan mi ò lè ṣe é, òru ni mo tají ni mo tó ṣe.
Káìmọ́lékẹ̀ jọjọ, ṣé kò tí ì fọwọ́ kan bèbè bèbè yẹn?
Irun tó gbé sórí yẹn, a máa ń ṣa nọ́mbẹ̀ ni. Àámú àpá àámú àpá àámú àpá. Yẹlé ò gbádùn, yẹlé ò ń ṣèyàn tó wà òkè rárá.
Kí ló wá ṣe ń báyìí? Kí ló wá ṣe nínú ilé ìyàwó mi? Ta ni ìyàwó ẹ̀? Ta Ìyàwó ẹ̀ Tájù ni ṣé kìí ṣe kò sick ṣó ló ń sọ bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ni túmọ̀?
Kí ló ń wá bí?
Kí ni bàbá tiẹ̀ wọ níbẹ̀
Kí ni bàbá tiẹ̀ ń ṣe bíbá? Alátẹnujẹ ni ẹ, o tún fọ́ọ̀sì ọmọ ọlọ́mọ kó máa tún jẹ fún ẹ.
Ó farabalẹ̀ ṣe fún Ilé ìyàwó tèmi.
Ó farabalẹ̀ ṣe kí ni? Ìyàwó wo ni wọ́n sọ? Ẹ wo Dáfídì, ẹ gbà mí. Ẹ wo Dáfídì tó ní àwọn ìyá àgùntàn tó jẹ́ pé mi ẹlẹ́yọ̀ kan ló tún lé kiri. Kí ló dé?
Ẹ̀yin gangan ni mo fẹ́ fẹ́. Ṣé àwọn guys méjì tí wọ́n ń jà yẹn tí ọ̀rọ̀ yín náà fi ń jà o.
O lè gba owó yẹn lọ́wọ́ ẹ̀.
Honestly.
Wọn ò lè gba mọ́tò náà.
Ibẹ̀ yẹn gan ni mo ti mọ̀ pé Ọlọ́run tóbi lọ́ba, Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Mi ì mọ̀ bí tí energy yẹn.
Ó ṣe wọ́ọ̀sì ni kò rí báyìí tẹ́lẹ̀.
Ah, baby, jẹ́ kí bèbè yìí pa mí.
Cause the way you pull it down, make me want to go mad. Oh my God, girl, the way you grind up. Anytime I see you, I blind up. The way you handle that, uku, dangerous. The way you do, girl, you are dangerous. Anytime I see you move it, girl, you are dangerous. Baby girl, you are dangerous. Yeah, everybody now. Oh my God, tell me you're mine, oh. Oh no, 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 no. We want to make you mine, oh.
Àkùkọ díẹ̀ gàgàrà la fi ṣe. A fi ṣe ìjíjó fún ọ, ó fi fọkọ mọ́. Ọ̀rá díẹ̀ tí bí ọlọ sí jẹ́ ní.
Mo nífẹ̀ẹ́ gan.
Ṣé mo kọ́ tẹ̀yìn sọ́jà?
Mo mọ tí mo ń sọ.
Ìyàwó ọ̀rẹ́ yìí.
Má jẹ́ kí n rí ẹ pé o fẹ́ jáde pẹ̀lú olórin kan mọ́. Ìjọ tó bá dán wò, ó dán tán nìyẹn, wàá dẹ̀ fi lé ilẹ̀.
I'm warning you in this house. Next time tó bá tún gbé mi ní question tó mọ sí ẹ̀sùn, má ṣe nǹkan tí o expect from me.
Hello, ìyàwó ẹ̀.
Ọkọ mi, ẹ mà káàsán.
Ó ń fi iná ṣeré. Màá jẹ́ kó yé ọmọkùnrin yìí pé ó ti gbọ́ ẹgbẹ́ lé bàbá mi lójú, ó sì di dandan kó rí jà àwọn ọmọ ọ̀jẹ̀.
Ẹni bá mọ yìí wúrà látà fún, mo ta yìí fún yín járe. Ẹni tí ò gbọ́ kó yá gbọ́ o. Bọ́lá òkèrè ló ń bọ́ lọ́wọ́.
The ships have come to carry you home. Dawn will turn to silver glass.
Alaye. What is that?
Are you mad or something?
Oh, you believe in yourself? Yes, give me more. No problem.
Olóńgbò méje bàbá wọlé yín ọjọ́ àjíǹde, àwọn bọ́ọ̀lù máa gbé nǹkan jáde, ìyàwó ẹ̀kọ́ bàbá òde, wọ́n tún ti jí wọlé, wọ́n gbówó lọ, wọ́n fi yálé, àwọn ọmọ yìí para, èmi kan wọ́n báńgà, ó mọ bàmà ọmọ olówó, ó mọ ọjọ́ bí orí olówó, yé àrẹ́lẹ̀ wọ́n ti sanwó, mága ọ̀gbìn ọ̀gbìn mo ti ṣá champagne, ọ̀lùkẹ́.
Bá wọn jẹun nínú igbó alára. Ìwọ bá wọn nínú igbó alájà rẹ̀. Òsì ló mọjú abẹ́kú lọ́wọ́ ajíbárí igbó ajíbẹ́lẹ̀. Níbi kágbára àwọn èdè wọ́n dùn ó ní kẹ́ ẹ̀ bá wọn fi.
Wendy T, ẹ má jẹ́ kí n bá yín jà o. Ṣé nítorí village chick lẹ ṣe pè mí wá síbí báyìí?
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Tí pẹ́pẹ́yẹ bá jẹ òkúta, omi ló máa fi ṣàn. Mo ṣèlérí lẹ́nu fún ẹ pé mi ò ní dà ẹ́ nígbà òjò, nígbà ẹ̀rùn àti lọ́jọ́ gbogbo.
Èmi náà ò ní dá ọ ń gbọ́ òjò, ń gbẹ́ ẹ̀rùn àti ń gbà gbogbo.
Lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni, kò sí nǹkan kan láàárín mi àti ẹ̀. Ó kò pè mí fún personal business. Gbogbo ń dèmọ̀ kí mi kì í parọ́.
Eh eh ah, idiot ni wọ́n jẹ́ òyì.
Tèmiládé, èmi yóò mọ̀ ṣe bí ọmọ ọ̀dọ̀ fún wa àti chief kan. Ah, ẹlẹ́dàá tèmi ò ní jẹ́, orí mi ò ní jẹ́, orí mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀.
Náà jáde kó mi. Wọ́n ní kó jáde.
Ògbọ́n tán ní àìdùn ọ̀sán ní lèèyàn mú kan, ọ̀sán bá dùn èèyàn mú 200. Ah, káyé ń rọ́ bàjẹ́, ọ̀sán rẹ̀ dùn.
Ṣé ìfẹ́ ya ọ̀tá jẹ ni? Ṣé ẹ̀mọ́ bí tẹ́tí máa mú tiyín ni? Kẹ́ ẹ súnmọ́ síwájú kẹ́ lọ rà àbí tẹ́tí máa rà.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n rí yín. Àwọn ìfún kàbìrà lóyún ẹ mọ kàbìrà, ẹ̀yin kọ́ bọ̀dà Mùtàírù. Mùtàírù báwo? Ṣẹ́gun ló kọ́ mi sọ. Ṣé irun mú ìpapọ̀ mọ́gbọ́n ẹ̀ wọ́n lè jẹ́ kó dẹ̀ pé àwọn ni àwọn kọ́ torí Ọlọ́run.
Mímí náà mú kan. Ẹ ṣé. Ṣé wọ́n dín in ni? Wọ́n ṣe pé fún yín ni.
Ẹni tó burú mọ́, ẹni tó máa sọ fún ọlọ́wà.
I'm sorry, sir.
Sọdún sànú ọmọ ṣe. Irọ́ ló ń pa o, tó ṣe irọ́ ló ń pa o. Òfófó òfófó ọ̀rọ̀ lọ́rọ̀ tó kọ̀ ọ́ máa dá sí.
Kí ló ṣe é tó ń darí láàmú?
Ìtún ló ní ẹ̀fẹnure tún mi ṣe, àǹbèrè ló ní ẹ̀fẹnure bèrè mi, tọ̀tún tòsì ńlẹ̀yẹlé fi kórè wọlé.
Ìtún ló ní ẹ̀fẹnure tún mi ṣe, ẹyẹlé dúdú.
Ẹyẹlé ni kí ni?
Bọ́ ọmọ ọ̀dọ̀ kan kò lè fẹ́ mi ní BP.
Ṣó lè gbárù ọmọ ọ̀dọ̀ tó dàgbà tó yìí?
Ẹ má lọ sí Canada.
Why not?
Ẹ lọ sí Ontario.
Last 3 months ni mo travel kúrò ńbẹ̀ tí mo padà lọ sí Oklahoma.
Ó rò pé mo Mike Adenuga náà.
Mike Adenuga lẹ́lẹ̀ bẹ́ẹ̀, ọmọ Ìjẹ̀bú. You see, Mike Adenuga, when he wanted to go into business, àwa ìní wọ́n rí.
Ẹ ló súrì.
Ẹ káàsán.
Irú nonsense wo nìyẹn? Kò dáná o bèrè shirt kan lọ́wọ́ mi, mo ní kó mú, o mú shirt, o mú blazer, o tún mú ṣòkòtò, o tún wá lọ kó bàtà. Irú orí burúkú wo nìyẹn náà?
Ẹ má bínú, Jídé kò sọkọ, ẹ take it easy.
Ta ló ń jẹ́ Jídé? Àbólóyè burúkú ni bàbá yẹn bàtà.
Ṣé ìlú àjọmọ́ta f yẹn, ṣé mo fojú jọ Sùrájù ni? Something wrong with all of you. Mo lọ́ọ́ ti rá àwọn gazima sí, kí ló ń jẹ́?
Bí mo ṣe wà yìí, server mi nínú ilé, tí n bá shut it down, gbogbo system ọmọ akú ńlá.
Aṣọ British ẹ wọ̀ yìí.
Sùrájù èèyàn láǹkùsà gbogbo ọ̀fà àwọn yàrá kára ẹ̀gbọ́n ti símbì ọlọ́mọ mọ́.
Ẹ̀yin boys, ẹ gbá ojú ẹ̀.
Ẹ̀yin Ferrari, ṣé orúkọ àbísọ ni àbí àlàjẹ́ or what?
Èmi ni babalájé wọn ní Manchester ní England. At the same time, èmi ni bọ́ba Tolú Oslo ní Norway. Èmi tún ni apàṣẹ Florida, ìyẹn ní USA.
I like your job. Ọkùn wa láyé pọ̀ náà, mi ò tí ì mọ̀ rí ẹlẹ́ni láìkí iṣẹ́ mi, kí nìyẹn gan?
Yes, ẹ̀yin lẹ pé olè kó wá jà yín.
Tó bá lọ díẹ̀, ọ̀nà kan wà ńbẹ̀, narrow path kan, table kan wà ńbẹ̀, bag black kan wà ńbẹ̀.
Nuisance, okay, keep quiet. Next time tó bá wùwà dáadáa tó wẹ̀, you're gone.
Má gbé e wá, ọ̀la bíi ti báwo? Ṣe bẹ́ẹ̀ nílé mi àti ẹjọ́ sọ.
Ojú mi tí bá gbá ilé tí ó máa kú ni o. Kí ló mọ tó ń pè ní virus?
Òṣùlẹ̀ tó dájú, ẹ ṣe fún mi, ẹ jọ̀ọ́.
Èmi ò kì í ṣe ìyàwó ọ̀dọ́mọdé oní pure water mọ́ o. Mo ti di ìyàwó ọ̀dọ́mọdé businessman.
Open your mouth.
Ọlọ́run tó ṣe fún ọ kì í ṣoògùn owó, ó fi fa oore òjijì fún ọ ni.